Èrò.
Gbẹ̀mí dìde, Olú ọ̀run o.
Níbi tọ́lọ́run yóò ti máa tọwọ́ wòlíì àgbáyé ẹni ṣiṣẹ́. Prophet Evangelist Ṣẹ́gun Ọlámbíwọn nínú. Bàbá Sure Mercy General Overseer. Ti ìjọ Mountain of Sure Mercy Deliverance and Revival Ministry. Ní Lawan Street, off Ọmọlá Road, Òdòmọ́lá, Ìpẹ́, Lagos. Àwẹ̀ àti àdúrà ọlọ́dọọdún ọlọ́jọ́ 21 gbáko ni o. 21 days fasting and prayer. Wá bá Jésù pàdé kógun ayé rẹ̀ ó ṣẹ́kìtì ayé rẹ̀ ó fi ọ́ sílẹ̀ o. Àkòrí àti kọ́. Gbogbo májẹ̀mú rere tá a kọ́ máa lọ máa wá sí ìmúṣẹ o. Ìwọ gbìyànjú kó máa bọ̀. Ọwọ́ agbára Ọlọ́run máa ṣiṣẹ́ láyé rẹ. Gbogbo ìkólọ̀ rẹ lọ́lọ́run máa dá padà. Gbogbo ohun tí ò jẹ́ kí ìlérí ó ṣẹ lọ́lọ́run máa mú dòkú. Ògo rẹ gbúdọ̀ fọ́hùn. Bẹ̀rẹ̀ ní 18 March sí 8 April 2018. Monday, Good Morning Holy Spirit, 5:30 a.m. to 7 a.m. Tuesday, Hour of Mercy, 5:30 p.m. to 8 p.m. Friday níṣẹ́ òru, 10 p.m. to 3 a.m. Ọjọ́ Friday 6 April àṣálẹ́ orin. Sunday 8 ní ìsìn ìdúpẹ́ àti wákàtí àṣẹ ìpè, 8 a.m. to 4 p.m. Ọlọ́run máa lo Prophet Dio Amúdípẹ̀, Prophet Elisha Kìnìún Jésù, Apostle Wọlé Adélẹ́kàn, Prophet Daramola Mama Kọ́ríkọ́rí, Prophet Dr. Michael Sodimu JP, Michael Dubi, Prophet Olamide JP, Wòlíì Májẹ̀mú, pẹ̀lú ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run mi. Bísí Aláwìyé Àlùkò àti Lady Evangelist Kenny ọmọ ìyìn. Pẹ̀lú ọ̀pọ̀ olórin mi ló máa kọrin di àlùbọ́lẹ̀. Ẹ má gbàgbé o, àdúrà pẹ̀lú àwẹ̀ funfun ọlọ́jọ́ 21 ni. Friday ọjọ́ 6 oṣù kẹrin làṣálẹ̀ yìí. Suya Praise Night. Sunday ọjọ́ 8 oṣù kẹrin nìsín ìdúpẹ́ àti wákàtí àṣẹ ìpè. Láago 8 àárọ̀ sáago 4 ọ̀sán ni o. Aṣọ funfun ni gbogbo ènìyàn máa wọ̀ lọ́jọ́ náà. Prophet Evangelist Ṣẹ́gun Ọlọ́mbí wọn nínú Bàbá Sure Mercy lólùgbàlejò. Wọ́n máa fi pè àti àṣẹ wòlíì súre sáyé gbogbo ènìyàn. Pẹ̀lú àwọn ẹ̀kọ́ tó ń fẹ́ ìyanu Olódùmarè. Ọlọ́run máa fọhùn, ó máa ṣiṣẹ́ agbára. Ẹ̀lú ẹ̀ ló prophet 08067768030, 08067768030, 08028289063, 08028289063. Jésù ń retí rẹ o.